Sọ.
Ah, bàbá.
Èmi náà nù.
Ẹ máa tún yàtọ̀ lọ́tẹ̀ yìí kẹ́.
Àbí ó.
Irọ́ o, èyí wà dé ní òsì nǹkan.
Àbọ̀ rí nǹkẹ́.
Irọ́ o, so ayépẹ̀ kan máa ń dọ́gbọ́n báyìí ni.
Wò ó, wò ó, jẹ́ ń sọ fún ẹ, ojú mi ń bẹ ń bẹ o, nǹkan kan ò sójú mi. Ojú bàbá wà ń bẹ̀.
Ojú bàbá wà ń bẹ̀.
Ojú bàbá ò fọ́ o. Torí àwọn kan sìn wá ní ojú bàbá ló fọ́.
Òótọ́ ni, wọ́n ní wàá pẹ́ dọ́gbọ́n jayé.
Ah, bàbá ń dọ́gbọ́n jayé ni ó kárí. Ah, ó jọ yá rẹ̀, ó jọ yá rẹ̀. Ẹ wò, àtúndórí ètò lónìí nìyẹn. Orúkọ tèmi náà ní Àgbà.
Ẹ wo, orúkọ tèmi náà ní fẹ́ gbà sílẹ̀ fẹ́ rúgbé.
Ẹ̀yin ọ̀rẹ́ wa ti ń dábàá sílẹ̀ tí ń fewé dùgbẹ́. Àtúndórí ètò lónìí náà nù. Àwọn èèyàn tí ń wò wá, àwọn ló bọ̀ tọ́ ni wípé ẹni tí ò bá tí ì wò wá kò tí ì ríran wò. Bó ti rí náà nu. Àtúwádé sórí ètò lónìí, orí ètò Ìjìnlẹ̀ Òwe. Ẹ wá máa bá wa ká lọ báyìí. Kí la fẹ́ sọ fáráyé báyìí?
Ẹ nǹkan tá a fẹ́ sọ fáráyé, bàbá. Àwọn kankan náà mo tún gbọ́.
Kí o gbọ́.
Ẹ ṣe rí nǹkan tí mo gbọ́ yẹn. Ẹ gbọ́, kí ni bí a bá wo dídùn ìfọ̀n, a ó họra dé egun.
Káàṣà, bá a bá wo dídùn fọ̀n, hey, a máa họra dé egun ni. Àwọn bàbá ńlá kú bàbá wa ní sọ bẹ́ẹ̀. A họra dé egun ni. Sẹ́rí ìfọ̀n ń àìsàn kan ní láyé àtijọ́. Bẹ́ẹ̀ ni, àìsàn kan ní ìfọ̀n yún. Ẹ wò mí, ẹ gbọ́ mi dáadáa. Àìsàn ń dàbí mísùsì tí máa ń lé sáwọn èèyàn lára, tí sì máa ń hún wọn, tí máa ń dùn wọ́n. Àmọ́ bí a bá wo ti dídùn ìfọ̀n tí a bẹ̀rẹ̀ sí ń họra, hey, a họra dé egun ni, a họ dé egun ni.
A họra dé egun.
Bẹ́ẹ̀ ni, ìyí túmọ̀ sí láyé tí a wà yìí, àwọn ènìyàn, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ wò ó, bí ẹ bá wò ó pé nìkan sẹ̀yìn, bí ẹ bá wò ó bí ó ṣe ohun tó ká yín lára, ẹ wò ó, ẹ má fi bẹ́ẹ̀ já kàṣà, ẹ má má fi bẹ́ẹ̀ bínú, ẹ jèbù rẹ̀, ẹ sinmi dọ̀, nítorí wípé bí ẹ bá fi tó ti dùn yín tó, tí ẹ bá fi hùwà, nǹkan bàjẹ́, ẹ họra dé egun ni. Bí ẹ bá wo bí ti dùn yín tó, bí ẹ bá fi hùwà, bí ẹ bá fi sọ̀rọ̀, ó ẹ máa bára yín ló kọjẹ́. Òun làwọn bàbá wa ti fi bọ̀ pé bí a bá wo dídùn ìfọ̀n, á họra dé egun ni. Bí ohun tí ẹnikẹ́ni bá ṣe sí ọ bá ti lè dùn ọ́ tó, gbọ́ mi, sọ pé àgbà sọ bẹ́ẹ̀ fún ọ wípé kó o má fi ṣèbínú. Sùúrù yìí pọ̀ jù, máa sinmi dọ̀. Bọ́ ọ bá wò ìwọ tó ọjà rẹ tẹ́lẹ̀, ó lè padà lọ jẹ̀bi, nítorí pé kìnnì ó ti tìkanra àti ìkánjú, ó ti wo bí ti dùn ọ́ tó, bí ẹni ọ̀hún ṣe ṣe ọ́ tó, ó ti fi hùwà, ó bà nǹkan jẹ́, ó lè pa ọ́ lára gan, ó lè pa ọmọ rẹ lára, nítorí wípé ìwà tó wù nínú ìbínú, ó lè ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dára jẹ́. Àbọ̀rọ̀ mi ò yé ọ báyìí?
Ó yé mi, bàbá.
Só yé ọ báyìí?
Ó yé mi.
Bí a bá wo dídùn ìfọ̀n, A ó họra dé egun ni.
A ó họra.
Ọ̀rọ̀ mi yé ọ àbí ò yé ọ?
Ó yé mi pátápátá.
A gbọ́dọ̀ wo dídùn ìfọ̀n. Ẹ̀yin onígbàgbọ́ òde òní, ẹ̀yin ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ẹ̀yin àgbà lọ́tùn lósì, ẹ má wo dídùn ìfọ̀n. Bẹ́ẹ̀ bá wò ó, ẹ họra dé egun ni. Ẹ họra dé egun ni o. Sọ̀rọ̀ mi wá yé eyín báyìí? Ohunkóhun tẹ́nikẹ́ni lè ṣe sí yín, ẹ sinmi dọ̀, ẹ sinmi dọ̀ ni. Ẹ gbé sùúrù jẹ́, ẹ mọ mi tútù. Àbọ̀dọ̀ mi ò yé yín? Kọ́kàn yín ó tutù wẹ̀, kó tutù wẹ̀. Bọ́kàn yín bá tutù wẹ̀, ohun bí ẹ bá ṣe ń gbà yẹn kò ní mú ìpalára wá. Àbọ̀rọ̀ mi ò yé yín?
Ó yé mi.
Bí a bá wo dídùn fọ̀n, ọ̀rọ̀ adéegun ni. Ẹ wo, àní rí jù báyìí lọ nítorí pé àròjọ́ mú solókùn. Ẹ wo, ọjọ́ náà sì rèé, kò gùn bí ọ̀pá àbọ̀n. Àwa náà rèé tá a máa wá, ẹ̀yin náà lẹ́ máa wò wá. Mo kí ojú tó ń wò mí lé, ojú tó ń wò mí lóko. Mo gbà á ládùúgbà pé ojú tí ẹ fi ń wò mí lé òní fọ́, bẹ́ẹ̀ ni etí tí ẹ fi ń gbọ́ mi ò ní di. Èmi náà ní lẹ́ẹ̀kan sí Àgbà.
Lẹ́ẹ̀kan sí, èmi náà ní gbẹ́gbà sílẹ̀ fún mi.
Ẹ wò ó, ẹ̀yin náà kan náà lẹ́ẹ̀ máa gbé bà sílẹ̀ tẹ́ ẹ máa fi ewédú gbé. Gbogbo àwọn ọ̀tá yín tó bá ní ẹ̀ ò ní wà nínú àwọn tí yóò fi ewédú gbé, tó ní ẹ̀yin ò ní wà nínú àwọn tí yóò ráyè gbẹ́bà sílẹ̀, Ọlọ́run mi, ẹ bá mi paná wọn kì í. Ẹ wò ó, ó dọjọ́ 8 náà ní ire o.